Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọjọ́ ọjọ́ kan là á joyin, àsìkò ìgbà kan là á jáde. Ó yẹ ẹjẹ́ sí báyìí.
Ẹ lọ jọ́ ìwọ̀n lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ọláwálé Awẹ́dà.
I want us to know one thing. We are not mourning Murphy. We are celebrating. So it's okay. It's artist night. We can celebrate. We can do anything. It doesn't mean that we don't like
Murphy died, Murphy died as a grandfather. Ó yá, nítorí ìlànà ká máa sọ wípé a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè kò kúkú ẹ̀ṣẹ̀. Ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè ọlọ́run kò ṣòkò ọ̀fọ̀ láyé bí. Ó fọmọ́lẹ̀ sáyé lọ. Ó fọmọ́lẹ̀ sáyé lọ. Ó yá, ó fọmọ́lẹ̀ sáyé lọ. Ó yá, nítorí Murphy, nítorí Murphy Àfọlábí o. Ó yá, ṣe kí gbòòsà. Gbòòsà! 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 Ọpẹ́ ní Elédùmarè, Murphy ò tán kú o.
Ibi tí Olúwa rán Murphy lọ́wọ́ dé ló dé yẹn. Ibi Olúwa rán lọ́wọ́ dé ni. Ó ṣòfò ọ̀fọ̀.
When we get to that junction, we turn
Kọ́ọ̀dì, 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 Murphy,
Murphy, Murphy, Kọ́ọ̀dì, Murphy, Kọ́ọ̀dì,
Murphy, Kọ́ọ̀dì, Murphy, Kọ́ọ̀dì, Murphy, Kọ́ọ̀dì, Murphy, Kọ́ọ̀dì, Murphy, Kọ́ọ̀dì, Murphy, Kọ́ọ̀dì, Murphy, Kọ́ọ̀dì.
Tó mọ̀ kọ, èmi ò fẹ́ gba àwọn lẹ́bù tá a rí àti bass àti kíní kan tẹ́ǹpù. Ta ló mọ̀ orin kọ? Bọ̀dá ṣe mọ̀ kọ. Ẹ̀yin mọ̀ àwọn ọmọ yẹn dà, àwọn ọmọ tó pàfọ́ọ̀mù yẹn dà. Báwo bí?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.